Ìrètí ọ̀tun Tinubu ti padà di ìrètí òfo, alàgbà láti àríwá kojú Ààrẹ Bọ́lá Tinubu. Ọ̀kan lára ọmọ ẹgbẹ́ ti ìgbìmọ̀ alàgbà láti àríwá, ìyẹn Northern Elders Forum (NEF), Ọ̀jọ̀gbọ́n Usman Yusuf sọ pé ètò ìrètí ọ̀tun tí Ààrẹ Bọ́lá Tinubu ti padà já sí ìrètí òfo. Yusuf ni ó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé aláṣẹ ti ètò ìlera ti orílẹ̀-èdè yìí NHIS. Òun ló sọ èyí di mímọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe fún lánàá ọjọ́ Àìkú lórí ìkànnì amóhùnmáwòrán Channels. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó ní kàkà kí ìjọba fún àwọn ọmọ Nàìjíríà ní oògùn ìrètí ọ̀tun, ṣùgbọ́n níṣe ni ìṣèjọba Tinubu ti sọ gbogbo ọmọ orílẹ̀-èdè sínú ìrètí asán láti bí ọdún kan tó ti wà lórí àlééfà. Ó sọ síwájú sí wípé àwọn ènìyàn ti pàdánù ìrètí, èyí tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi láti máa rí àwọn ènìyàn wa kí wọ́n tò láti gba agolo kan ohun ìdẹ̀rùn palliative. Lákòótán, ọ̀jọ̀gbọ́n náà sọ wípé ìrètí tuntun ti yí padà sí ìrètí asán, bẹ́ẹ̀ àwọn ènìyàn ti pàdánù ìrètí nínú ìjọba tó wà níbẹ̀ báyìí, nítorí ọdún kan tí wọ́n lò kọjá yìí fi hàn pé ẹ̀tàn, àìbìkítà àti ìrètí òfo ni ohun tí ìṣèjọba tó wà níbẹ̀ ní fún àwọn aráàlú. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ìròyìn fún ìkànnì amóhùnmáwòrán.